Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ìyá ti gbá olórí burúkú rẹ̀ múlẹ̀ bí ẹ̀gbẹ́sù. Gbogbo ẹnu ẹ̀ ló pa kó tọrùntọrùn lọ́rùn rẹ̀ gùn. Kó tó bí kó tó fọ̀, ó ti fi ọmú pẹlẹbẹ, ọmú pándọ̀rọ̀ tó wà bẹ́ẹ̀ tó ti gbẹ tán, ó ti fi lẹ́jọ́ sí, ó ti fi lẹ́jọ́ sí, ó ti fi lẹ́jọ́ sí. Ọwọ́ Mohbad ló kù tán kó jẹ. Ó lò sí ẹni ìyá olórí burúkú, ìyá òṣì, abiyamọ abiyagba.
Bọ̀dá láti ẹjọ́ bá mi pọ̀ sí ẹnu. Ṣé kìí ṣe léyìí ta pè tá rò pé sí ní tó padà wá, tó ìgbà tó ti rówó lo Mohbad tó padà wá lo kinní, ṣé kìí ṣe yẹn?
Ní kí
Tóun ni, ṣé òun ló ń bá sọ̀rọ̀ ẹ́?
No, ìyá Paul Grace.
Bọ́sẹ̀dé ni Sásángélé ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Ẹ òun náà. Ok, ṣaṣagele, ok.
Ọ̀rọ̀
Ẹ continue.
Ṣé wò gbọ́ ọ̀rọ̀ Akálà yẹn lánàá náà ni?
No.
Ẹyẹ pé ẹ̀ fún wa, ẹyẹ ká gbẹ́nu sí i, ẹyẹ ká ganu sí i, everybody ló ń ganu sí i, ẹyẹ káwa náà ganu sí i.
Ẹ̀kọ́ wà ń bẹ̀ o, ẹ̀kọ́ wà ń bẹ̀ gan ni o.
Sí Bọ́sẹ̀dé ni ṣé bó o ti sọ.
Bàbá yẹn ò ṣe wíìlì ló fa wàhálà yìí.
Bọ́sẹ̀dé tó ṣépè fún ọmọ òní sin jòsí ti padà lọ rèé jẹsẹ̀ rẹ̀, ayé ẹ̀ bàjẹ́ tiẹ̀ yẹ. Olóòkà ti gbòkà owó wèrè lógo. Olóòkà ti gbòkà, double tap screen rẹ̀. Olóòkà ti gbòkà, olóòkà ti gbòkà.
Àní Paul Grace ló fẹ́ ń bá sọ̀rọ̀.
Ìrẹsì sunkún.
Ẹ́.
Àní Paul Grace, ó dàbí pé Paul Grace ní kinní ń bá sọ̀rọ̀. Ẹ̀ ṣèbí nǹkan tí mo sọ nìyẹn, ṣe bóun ni pretender su tá a mọ̀ pé ìyá ló bá múlẹ̀ tó fi wégele mọ́rí, tá a fi rò pé su ni. Ìgbà tó rí iṣẹ́ tiẹ̀ náà ló di pé ó ń lo jewelries.
Bọ́sẹ̀dé láyé, Bọ́sẹ̀dé ò lè wà pẹ̀lú bàbá. Àwọn ló máa pa bàbá. Ọlọ́run má jẹ́, kò sáàyè ní sẹ́ẹ̀, àní gbà ní sẹ́ẹ̀, kò lè fẹ́ bàbá mọ́, kò lè sáàyè mọ́, kò lè dọ́dọ̀ bàbá mọ́, àní gbà ní.
Ah, Jimoh kọ́ ni.
Yes, àwọn ará Ọlátúnjí kọ́ nìyẹn.
Ah, báwo lè débi?
A gbé wọn sókè náà ni.
Kí ló ń ṣẹlẹ̀?
Dára ní sà.
Any update? Kí ló ṣẹlẹ̀?
Ah, kò sí update púpọ̀ much náà. Ẹ mọ̀, anytime gbà mí, èmi kàn èmi request ni mo máa ń wà live nígbà mi. So mo kàn ní kí n tó request pé kí n kí gbogbo ilé náà.
Alright. Báwo ni màmá?
Dára ní sà. Àdúgbò wọn wà sà.
Alright.
Ẹ sà.
Ṣebí kí kóòtù wọn tí fún yín déètì náà?
Kò tí fún wa o.
Nígbà o. Kò sí problem ṣẹ́ni.
Thank you, sir.
Tó máa dé lọ́dọ̀ bàbá, àní jẹ́ kó lọ́dọ̀ bàbá gbà, olórí burúkú ẹni ìyà.
Ẹ bá wa gbé Adéwùmí sókè.
Bí ẹsẹ̀ kúkúrúkú, ẹlẹ́sẹ̀ kìkìrì, ó ti dókò olóko sórí burúkú lọ sùn mi, káyé ẹ̀ bàjẹ́ kí n bọ́ gbẹ́ fídẹ́ẹ̀sì ta sùn mi, sùn mi, sùn mi, sùn mi, sùn mi, káyé ẹ̀ wá rún sí mi lọ́wọ́ pátápátá kí n fínísì ẹ̀ pátá.
Ẹ ní bẹ́ẹ̀ dat ẹ káàárọ̀ sà.
Ẹ ká sàn lọ́dọ̀ tí wá ń bí o.
Oh, sorry, ẹ má bínú, àárọ̀ la ṣe wà. Ẹ tí mo sáré fẹ́ bí bọ̀bọ̀ kan mi ní nọ́mbà ẹ Jímọ̀ ẹ so mo ìmọ̀ mo fẹ́ mo ṣe ìgbà náà ọmọ yẹn máa wọ another time for school because wọ́n ti gbọ́lidé lọ́dọ̀ wa ń bí báyìí, so mo fẹ́ mọ̀ gbà táwọn ọmọ yẹn náà.
Wọ́n fẹ́ gbọ́lódé lọ́dọ̀ tiwa náà ń bí báyìí. Ọ̀sẹ̀ yìí náà ló máa gbọ́lódé. Mr. Jimoh. Jimoh.
Sà.
Mọ́mí Adéwùnmí ń bi ẹ́ léèrè ọ̀rọ̀.
Ok sà.
Wọ́n nígbà àwọn sukú àwọn ọmọ ẹ máa tán.
Ah, mi tí ì lè sọ báyìí because màá ẹsẹ̀ confirm ni.
Ẹ káàárọ̀ bọ̀dá.
Ó sì di August, ó sì di August.
Ok, so ìgbà wọn máa wọ another
September.
Session.
September ló máa wọ another year.
Ok, so nǹkan tí mo fẹ́ mọ̀ ni, so ẹ jẹ́ kí n mọ̀ ṣẹgbọ́ bọ̀dá Jímọ̀.
Ok ma.
Lábí náà, so kí n bá lè prepare another one, ṣẹgbọ́.
Ok ma.
Yes ma.
All right.
Ẹ ṣé ma.
Ṣàlàfíà dẹ̀ ni màmá everybody náà wà.
Bẹ́ẹ̀ ni ma. Olúwa máa bùkún yín ma.
Àmín, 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 àmín.
Àní sí mi ma, ẹ̀sìn ní ṣìṣe ma.
Àmín, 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 àmín.
Màmá náà ńkọ́?
Màmá náà ńkọ́?
Gbogbo wọn bẹ̀ ma. Màmá náà wà.
All right, okay.
Ọ màmá ṣe fẹ́ sú mi lórí gbogbo àlá máa ń sunkún ẹni tó lọ ló kú yìí nísìn.
I know, I know. Ọlọ́run wà pẹ̀lú màmá lórúkọ Jésù.
Kò dẹ̀ sí gbàdá ní ilẹ̀ tá náà máa ń wọ́n ti wọlé kọ̀ọ̀kan dá máa sunkún àsùnsára àgbà mi gan á sùn síta náà. Mo jà á dírímù ọmọjúmọ́ lé ni pé wọ́n wá lé kankan báyìí. Ah, mo gbé mo dẹ̀ gbé sọ́kàn náà ní ogun yẹn. So wọ́n á fara hàn lé náà ni. Káwọn sì fi hàn wá pé àwọn ọ̀sùn náà ni. So Ọlọ́run sì mọ́ kó má fi ẹjọ́ dàbẹ́ sí, Ọlọ́run má fi dá alẹ́ bìsà.
Àmín, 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 àmín.
Pẹ̀lú gọ̀nà a máa rí àṣeyọrí mẹ́rin sà.
Àmín, àmín.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ilé, Olúwa máa bùkún gbogbo wa.
Àmín, àmín, àmín.
Yes, sir.
So ẹ bá ẹ lọ́dọ̀ tẹ bá mi fún bọ̀dá yẹn nọ́mbà mi, ẹ jọ̀ọ́, so that màá lè.
Ṣé òun ní nọ́mbà mi?
Ṣé mi?
Ṣé ní nọ́mbà mi?
Mi ní nọ́mbà yẹn lọ́wọ́ sà.
Lábí bá ń fún nọ́mbà mi. Lábí.
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín sà.
Ẹ bá mi fún ní nọ́mbà mi.
Ok.
Tó kó ṣe àìsí mi lórí WhatsApp, tó wàá lè kàn ní ọ̀tẹ̀ mọ́ ọmọ mi Adéhùnmí.
Ok.
Ẹ ṣé gan.
Exactly. Ẹ má wọlé, so màá kẹ́ màá gẹ̀tẹ̀ sí mọ́mi Adéhùnmí.
Ẹ ṣé gbogbo ilé, ẹ káàárọ̀ gbogbo ilé, ẹ má bínú pé mi kì í, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Ẹ káàárọ̀ mà, ẹ ra mà.
Ẹ ṣé gan. Yes.
Ẹ kú gbogbo wa, kò ní rẹ̀ yín.
Àmín, àmín Ọlọ́run, àmín. Ṣé.
Alright. Ẹ ṣé gan ma.
Yes, sir.
Olórí burúkú kọfí, kọfí aláyé bàjẹ́ o, gbogbo èèyàn ló ń ṣe rere, kọfí ò rí rere ṣe o. Kọfí wúlé bàǹtù. Ọmọdé yìí ò mọ̀nà, ó má ti mọ̀nà débi ó ń rè yìí o, má ya láṣejù kó yọ ọmọ tó jájú ọjọ́. Ọmọdé yìí ò mọ̀nà, ó má ti mọ̀nà débi tó ń rè yìí o, má ya láṣejù kó yọ ọmọ tó jájú ọjọ́. Bádì kòtò kémi wá dìgbín kí n yí ẹ mọ́lẹ̀ bíríkítí, Ọlọ́run ó kọ fúnra wọn àná ń ká sí. Gbogbo àṣebàjẹ́ mo débi tí mo fẹ́ dé ṣó tán.
Ẹ ti wọ studio.
Nínú studio náà mo wà, ta ló ń sọ̀rọ̀ ẹ̀ náà? Ẹ bó ni?
Sir.
Ẹ sọ̀rọ̀.
Mo ń dá yín lóhùn.
Ohun yẹn lẹ́rẹ̀ẹ́ jọ ohun Kid Boss.
Ẹ káàsán. No, ẹ̀bùn nínú sọ̀rọ̀.
Ẹbóní ló ń pèdè, ṣẹ́ ti gbọ́ o, ẹbóní ló ń sọ̀rọ̀ àti gbọ́. Ẹbóní ló ń pèdè, ṣẹ́ ti gbọ́ o, ẹbóní ló ń sọ̀rọ̀ àti gbọ́. Ẹbóní gbóhùn sókè, a fẹ́ gbọ́ ẹ, ẹbóní gbóhùn sókè, kò jẹ́ ká gbọ́ ohun tó fẹ́ wí. Kí ló ṣe ẹbóní? Ẹbóní, ó yá sọ̀rọ̀ náà. Ṣẹ́yìn ò mọ̀rọ̀ sọ ni? Kẹ́ bá mi kó fún kí lórúkọ ẹ̀, ẹ̀yìn, kí lórúkọ ẹ̀, kẹ́ bá mi kó fún Tọ́lání.
Ṣé mo lè sọ̀rọ̀? Ẹ jẹ́ n sọ̀rọ̀.
Ẹ sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́, tí gbogbo ẹ̀ bá quiet, ṣé a lè sọ nípa K1?
Ẹ́?
Ṣé a lè sọ nípa K1 tó ń trend?
Kí ló ń ṣe K1?
Wọ́n ní wọ́n tún ti fẹ́ fi Manuela lẹ̀, àmọ́ ẹni tó bá lè
Gbá náà ní filẹ̀.
Kí ló dé? Ẹ tiẹ̀ náà ìsọ lórí ẹbí.
Ìgbà náà ní filẹ̀. Ẹ wo bí ẹ rí ẹ máa gbọ́.
Ah, kí ló
Ta nìyẹn?
Ayọ̀.
Ah.
Ìgbà náà ní fi Manuela lẹ̀ because rate bọ́n ṣe fẹ́ woman yẹn ó wrong.
Correct.
Bọ́n ṣe fẹ́ woman yẹn ó wrong. Nǹkan tí ọba bàbá dẹ̀ fẹ́ jẹ́ ń bẹ̀ ni bàbá, ẹnu bàbá máa ń dùn ni bàbá ò ráyè pé kán gbéyàwó sílé, bàbá ò lè gbéyàwó sílé.
Ṣé housemaid ìyàwó ẹ̀ ló jẹ́ Ẹ bọ̀dọ̀
Ó wrong o.
Bí ọ̀rẹ́ bí ọmọ ló jẹ́ síyàwó tiwọn gangan.
láti. Okay.
Ẹ̀ẹ́n, yeah, ó dẹ̀ pọ́n sọ pé ó mú wọn fétíà rí.
Yes now.
Wẹ́ nǹkan náà lèèyàn máa ti mọ̀ yẹn, nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé ó ti.
Ṣé tí a bá dẹ̀ ní ká sọ̀rọ̀, a máa lọ, mi ì fẹ́ sọ̀rọ̀ tó máa competition fún mi.
Ah, ok, ẹ jẹ́ ẹ jẹ́
Because ọ̀rọ̀ yẹn dìpọ̀ gan, tẹ́ bá fẹ́ ká sọ òótọ́ ọ̀rọ̀, òótọ́ ọ̀rọ̀, woman yẹn gangan gangan gangan, wọn á máa tú díẹ̀ síta because mo mọ díẹ̀ ń pa ẹ̀.
Ah, ok. Nǹkan tẹ́mi kàn fẹ́ sọ nípa ẹ̀ ni pé tí ẹnu bàbá bá ń dùn, tó bá ń dùn, tó bá ń dùn, ṣé kò ní èèyàn ní limit ni?
Irú àwọn yẹn wọ́n ṣòro blog, ìgbà yẹn náà máa lọ competition wípé o defame àwọn, wọn ò ní fòótọ́ ọ̀rọ̀ because wọ́n ń bo shit, wọ́n ń bo shit.
Èèyàn. Ah, ok.
Di òótọ́ ọ̀rọ̀ bẹ̀ ni pé bí bàbá yẹn ṣe, bí Alhaji Wasiu Ayinde ṣe fẹ́ woman yẹn, ó wrong, it's too early, ó ti wà too early pé kí nǹkan lé obìnrin kan jáde, kán wá gbé mi wọlé, kán pàdé káwọn obìnrin tó fẹ́ wọlé yẹn kán pàdé ra wọn lẹ́nu ọ̀nà.
Wọ́n tún wá mọ́ra rí.
Báwo lẹni wọ́n ṣe pàdé? Báwo lẹni ó ṣe jẹ́ sí ìyàwó tó lé kúrò nílé?
Àní tábà ní ká máa tú di kinní yẹn lọ, ẹ fẹ́ tú di nǹkan nìyẹn, òun ló fa gbogbo petition. Ó máa fa petition, ọ̀rọ̀ yẹn deep, ó máa bá petition dé.
Ẹ má pa mí o, ẹ ló máa pa mí. Ṣáfẹ́ fún petition bàbá yín ní Island ni.
Ẹ mọ̀ pé tó èmi, ẹ mọ̀ pé ẹlẹ́rìn mi, wọ́n mọ èmi.
Ok, wọ́n mọ̀ yín, ẹ̀yin tẹ́ mọ̀ wọ́n, ẹ̀yin aráalé aráalé wá já.
Wọ́n mọ èmi tó bá sọ̀rọ̀ sọ̀rọ̀
Ẹlú ẹjọ́, à ń polówó studio Uncle Lati ní o. Ẹyẹ off camera wa, ẹ̀yin abínú ẹni, ẹyẹ off camera wa, à ń polówó studio Uncle Lati ní o.
Wọ́n ẹ ní
À ń jẹ́ kọ́ mọ̀ pé ṣẹ́ lọ ní studio wọn ni, ẹ̀yin abínú ẹni.
Wọ́n off camera yìí, ṣọ́ máa ń off camera ni. Kò fi why.
Control kámẹ́rà yín lọ, ta ló lè control kámẹ́rà yín láìsí pẹ́ yín?
Ta ló já wọn náà?
Ah, Kofi ní I did.
Why?
Mr. Kofi. Ah.
Why now? Mọ́mí ọmọ ń jọlá yín gan, ẹ má máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yín sọ yẹn pé àwọn aláṣẹ kò lè sáwọn, ẹ má jà wọn, ẹ má jà wọn.
Ẹ̀jọ̀ sí ẹ̀ṣẹ̀ mi pọ̀ tó bẹ́ẹ̀ yẹn ni. Ah, ó ga o.
Ẹni tó off camera yìí.
Ẹ̀mí polówó studio, mo fẹ́ kọ́ mọ̀ pé Uncle Lati òkèrè nu ayé ni, mi ò sọ̀rọ̀ náà.
Ẹ wọ́n ẹni wọ́n off camera yìí, kò sẹ́ni tó ń off camera, ẹ̀yin lẹ tán fúnra ara yín, wọ́n off camera, ẹ̀yin lẹ pa, ẹ̀yin lẹ tán fúnra ara yín. Tẹ́ bá fẹ́ tán camera.
Uncle Lati sọ fún mi pé moderator of my camera, ó ní moderator of my camera, ẹ̀kẹta ni mo ṣẹ̀ wá sọ̀rọ̀ yẹn.
Ó yá, ó yá, ó yá, ẹ sọ̀rọ̀, ó yá, sọ̀rọ̀, ẹ ṣe fi já fi gbogbo argument sílẹ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Wọ́n tí wọ́n fẹ́ kán gbọ́ orí fídíò.
Kí ló ṣe lè, kí ló ṣe lè tó gbogbo ẹni tó jókòó?
Yá studio Uncle Lati láwa o, ó pọ̀, ó pọ̀ pa ni ẹ̀rí wẹ́rẹ́ rà ń ta. Ẹnjìníà ló ń wọ́ọ̀kì, olówọ́ọ̀kì, olówọ́ọ̀kì bíìtì yẹn o. Ó ta pa ni Ọlọ́run. Èmi kò tí ì kọrin náà, mo ti ń fìlì ẹ̀. Ìgbà 1 million olórí ẹbí ní sẹ́ẹ̀.
All right, ẹ ṣe lọ. Ẹ mute lọ́dọ̀ yín, ẹ mute ká máa bá tẹ̀ ẹ̀. Now, ẹ mọ́psí mọ́mí presido.
Ń gbọ́ yín sà.
Ṣe ti rí i pé ọ̀rọ̀ àwọn people yẹn, ọ̀rọ̀ yẹn deep gan.
Bẹ́ẹ̀.
Because ẹni tí Emmanuela ń fẹ́ tẹ́lẹ̀, kí n já yín sí mi ní go deep. Alhaji Wasiu Ayinde mọ ẹni tí Wasiu Ayinde tí Emmanuela ń fẹ́ kó tó kan àwọn. Alhaji Wasiu Ayinde mọ ẹni yẹn tímọ́tímọ́, wọ́n mọ̀ délédélé.
Bẹ́ẹ̀ tí Fathia ń fẹ́ kò ń ṣe Emmanuela.
Emmanuela, ẹni tó ń fẹ́ kó tó kan àwọn.
Wọ́n ló tún máa ń tó ohun tí kinní náà ń fẹ́, Fathia náà.
Ẹ ti get kíní yẹn, ó ti wọnú ara wọn, mọra wọn bíi pé
Ó ga ọ. Men.
bí Dublin ṣe kéré tó yìí sìn, tí bá níyàwó, wọn á mọ ẹni yẹn, torí wọ́n mọra wọn. Àwọn people yìí, wọ́n mọra wọn. Àwọn ara wa náà, àwọn ara wọn náà ń fẹ́ra wọn. Ó ti eyín àwọn ara wọn ni wọ́n exchange láàrin ara wọn, àwọn set wọn yẹn. So torí ọ̀rọ̀ yẹn deep gan, ó ti eyín.
Kò ṣe sọ.
Kò ṣe sọ, mi ò lè dá sí i, ẹ̀mí mi ò gbé.
Kò ṣe dá sí.
Ẹ̀mí mi ò gbé.
Àwọn ara wọn lórí ra wọn.
Mo mọ̀ ń pa ẹ̀ gan. Tí n bá ní go deep lórí ẹ̀, wọ́n máa competition.
Nǹkan tí kí náà ń pè wá about nìyẹn. Wọ́n ní àwọn wà socialite, orúkọ socialite, ṣé nǹkan tó fi ń ṣe nìyẹn? Too bad. Wọ́n gbà bẹ́ẹ̀ náà ni, òun náà gbà lọ́wọ́ ẹnìkan ni ó lè gbó lè gbà ni. Wọ́n ní ẹnìkan náà tí wọ́n ń trend nsìn. Mi ní sọ, wọ́n ní ẹnìkan ti ń trend pé yẹn ló tún ń bọ̀ báyìí. Coming soon nìyẹn, loading loading.
Tẹ́rí Alhaji Wasiu Ayinde kàn máa ń ṣe mí sí, ó yẹ kí àwọn gan mọ̀ pé àwọn ò lè gbóbìnrin sílé.
So
Ó yẹ kán mọ̀ pé ifá tán dá, ifá má gbóbìnrin sílé ni. Wọn ò lè gbóbìnrin sínú ilé. Ẹ wo obìnrin tán ti gbé sínú ilé tán ti change.
Èmi wá rò pé tó bá tiẹ̀ jẹ́ pé wọ́n fi ń, báwo ni àwọn Yorùbá máa ṣe ń sọ, wọ́n fi ń ṣakọ, àwọn ọmọ mọ bọ́yìí máa ń pèdè yẹn. Ó dè jì lélẹ́yìí. For how long náà máa ṣe léyìí dà? Yorùbá ní wọ́n fi ń jìlà, wọ́n fọlá ń jìyà bí wọ́n ní Yorùbá kan tó máa ń sọ.
Ọmọ kékeré kan kò yẹ kán lọ fẹ́ gbogbo àwọn tó lọ fẹ́ yẹn. Ọmọ kékeré kan ló yẹ kán lọ fẹ́. Kán lọ fẹ́ ọmọ kékeré ẹyọ kan, ó ti tó. Kí yẹn kán lò yẹn dọjọ́ ogbó wọn, kán fi ṣogbó.
Bẹ́ẹ̀ ni, at this time. Oh,
Bẹ́ẹ̀ irú àwọn tó ti wọ menopause tó ń fẹ́ ìgan kò lè help lé ayé wọn. Ẹ ti get gbogbo àwọn ilé ìtọ́ lọ fẹ́ kò lè help lé ayé wọn, wọn ò lè rérè bọ̀ bẹ̀.
Ojú wọn Àwọn ilé tẹ̀tì, àwọn ilé ojú wọn ti já jù. As in, opu ayé àwọn
Ó ti já ju lẹ́bẹ̀ẹ́. Ó yẹ kán lọ mọ́ ọmọ kan níjẹ̀bú, ọmọ tó máa lò tọ́jú ogbó wọn ló ná need.
Tó dẹ̀ kù nìyẹn báyìí.
Nǹkan tó need ń sìn nìyẹn. Oh.
Bọ̀dá láti ẹjọ́ yẹ ká bá àwọn gan fúnra wọn ò dáa fúnra wọn jàre, kí ni ṣé o gba àwọn tó wà lọ́yẹ náà?
Alájì ò dá, wọn ò níwà náà.
Ẹ nǹkan tá à ń sọ ni ẹ jàre, ẹ bá yẹ́lò ló gbé wọn dọ́dọ̀ rọ́pò náà, ẹlẹ́bàá yẹ́lò, ẹlẹ́gùnsí yẹ́lò kan tó gbé wọn débẹ̀ nìyẹn.
Alájì ò níwà.
So rọ́pò fúnra ẹni kan mọ́tẹ́ máa
Ṣé wọn
Kí ló jẹ́
mọ̀ pé ó ń bọ̀.
arọ́ ọmọ pupa rí ni? Kí lẹ́mí bá ẹlẹ́bàáyẹ? Ṣé wọn ọmọ pupa, wọn ò fẹ́ ọmọ pupa rí náà àwọn tó ti fẹ́ ni? Wọn ò dá fúnra wọn ní ẹ̀kọ́ akẹ́kọ̀ọ́ conclude bẹ́ẹ̀ ni. 'Cause kò sí ìtàn tí rírí bẹ́ẹ̀. Pupa, dúdú, gígùn, gíga, fẹ́fífẹ́, sísan ó lọ tí gbèrè. Wo ọ̀rọ̀ bàbá, ká fi ẹnu ká dákẹ́ ni. Ah, ah, ọjọ́ kan ọjọ́ kan wọ́n á stop ṣá.
Bọ̀dá láti ó ní àyà mi ẹlẹ́bàá yẹ́lò.
Ta ló sọ bẹ́ẹ̀?
Aláàjì ló fi kọrin.
Alájì.
Wọ́n ní ẹ̀bà yẹ́lò làwọn máa ń jẹ ní Manuela fi ló fi rọ́ bàbà ẹ̀bà yẹ́lò, ẹ̀gúsí yẹ́lò.
Èmi rò pé nítorí ó pupa náà ṣe ń pè bẹ́ẹ̀ o.
No, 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 no.
Bọ̀dá láti ṣé bọ̀dá láti ṣé òun ló sọ pé kí wọ́n ganu sí yẹn?
Ní kíka ní ganu sí.
Ó
Òun ló sọ ganu sí.
Ó kẹ́ yóò dákẹ́ wọ ọmọ. Ó ní bàbá ganu
Èmi ò mà kí ń mi ò mà mi ò mà gbogbo àwọn olórin wọ̀nyẹn, mi ò mà kí ń èmi ò mà gbogbo àwọn olórin wọ̀nyẹn, mi ò mà mi ò tó bá ti yàtọ̀ sí pé bóyá orin Christian, mi ò mà mú ẹni olórin
Ó mọ kí wọn kẹ má yẹ kán àwọn tó fi gbọ́ o.
Ah, ẹ̀ dá yọ̀ mọ́ tí
kankan. Mi ò mà mọ lórí tó bá ti yàtọ̀ sí kinní gospel singer, mi ò mọ lórí
Ẹ wá sọ ta Debbie.
Ó wá mọ Wasiu Ayinde.
kankan. Ṣé mi ò mọ òun ló sọ pé ganu sí àbí?
Ẹ.
Ok.
Ìwọ̀n tó ti ń reign fún for the past tẹ́mi ti láti bí èmi lèmi ti mọ̀ for the past 40, 50 years ó ti ń kọrin wọn.
Alájọ ò lè mọ sórí, ò lè mọ.
Star Debbie, ah, ó popular o. In fact, ó number one Fuji musician Nàìjíríà.
Ẹ wo bí ẹja ṣe fàájì lónìí jàre, ẹ jẹ́ ń fi wèrè kọfí sílẹ̀ jàre kó máa bá tiẹ̀ lọ.
Ẹ gbà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, bí ọ̀rọ̀ kid boss ní ká ṣe nǹkan tó ní mí ní.
Àyà mi ẹlẹ́bàá yẹ́lò. Ó máa gbọ́ Àyìndé, ah, Àyìndé, ìgbà táyìndé sì ń kọrin làwọn eléyìí. Orin yẹn máa ń wọnú brain mi ni. Ah! Gbà! Ẹ ṣé ẹ ti gbọ́ tí Àríṣe Kọ́lá?
Akálà ni, kò kí ń ṣe Àríṣekọ́lá, bọ̀dá mi.
Aláwọ̀ Akálà.
Akálà.
Ṣé ẹ ti gbọ́ Takálà?
Àlàó. Àlàó Akálà.
Bẹ́ẹ̀ ni. Àgbà.
Ẹ kóòtù Ẹ kóòtù wo ló fẹ́ bá wọn dá sí báyìí?
Ẹ̀rí pẹ́kọ̀ọ́ wà nù. Wọ́n máa
Àwọn ti lọ court already. Court ló ó dà pé yà wọ́n ti wà ní court already. Wọ́n ló fẹ́ gba order láti wó bàbá.
Ọlá pé bàbá yìí ò ṣe will ló kó bàbá yìí o.
Bàbá báwo ló náà ṣe ní ṣe wíyà?
Abẹ́mọ̀.
Bẹ́ẹ̀ ni.
Àwa national àwa
Ọlá pé kò ṣe will.
Báwo ni ẹni tó ní àdúró ogún yẹn tó máa pọ̀?
national àwa Àwa national cake làwọn ọmọ kan ń jà sí báyìí o. Àwa national cake.
Ẹ owó olówó wa, owó wa tó dè mọ́lẹ̀ náà ló ń jalè lórí yìí o.
Àbí o.
Ẹlẹ́dàá wa ló fún wọn.
Imagine, just imagine.
Owó òlù tó kó jẹ, tó lọ fi dèdè, tó lọ fi ra bí ẹni pé wọn ò ní kú mọ́, tó lọ fi ragbó, tó lọ wà sáyà, òun náà ń jalè lórí yìí. Ẹlẹ́dàá wa ló mú àwọn ọmọ yẹn gan. Wọn èdè wọn ò ní jọ, ẹnu wọn ò ní kò. Bìkan tọ́lọ́run bá ń ṣèdájọ́, ẹ máa ń ẹ ẹ̀yin èèyàn, tọ́lọ́run bá ń ṣèdájọ́, ẹ ní mọ̀ pé Ọlọ́run ló ń ṣèdájọ́.
Àṣẹ.
Ọlọ́run ló ń ṣèdájọ́ lórí Akálà, ló fi wọ́n ṣẹlẹ́yà. Ìyẹn mì pé ẹ̀yìn wọn ò dáa nìyẹn. Ẹ̀yìn wọn ò dáa.
Wọn ò dá. How many years náà ti kún sí tán ẹ̀sẹ̀ fẹ́ exhume wọn báyìí nítorí property?
Ẹ̀yìn wọn ò dáa nìyẹn náà. Nǹkan tó ti yẹn, mo ṣe sọ pé kò sí ọ̀run kan bì kankan, ilé ayé yìí ní ìdájọ́ wà. Ó yẹ kó máa sọ̀rọ̀ wọn dáadáa, kó máa celebrate wọn sì ni wọn ò jẹ́ kí wọ́n ní fọkànbalẹ̀ lọ́rùn náà. Wọ́n tún fẹ́ lọ jí wọn. Tọ́lọ́run bá ń gbàdúrà tí ẹ̀san bá dé, tí kàmá ló dé bá irú àwọn yẹn ń sin owó òlù tán kó jẹ, owó òlù, owó òṣèlú tán kó jẹ, bóyá balẹ̀ ayé jẹ́, òun ni kàmá dé bá wọn làwọn ọmọ ṣe ń jẹ́ inú ẹ̀ ń sìn báyìí ló ń fira wọn ṣẹlẹ́yà àgbáyé.
Ó ń pẹ́ sẹ́yìn ṣàánú wọn ni.
Àfi kí wọ́n gbé egungun bàbá wọn lè rí ní wọ́n fi lè
Am I making sense?
Bẹ́ẹ̀ ni
rí DNA ṣe tán bá fẹ́ ṣe Nàìjíríà, wọn ò lè rí nǹkan kan. Nàìjíríà ni wọ́n pè bẹ̀yẹn. Wọn ò lè rí instrument tán á fi ṣe, àfi kán gbé travel, àfi kán fly egungun bàbá wọn out.
Wọ́n máa lẹ̀ wọ́n máa lẹ̀ lára kan tó ṣẹlẹ̀ ń sìn àwọn tó yẹ pé gbogbo owó tó yẹ kán fi ṣe gbogbo owó ìlú.
Aláwa.
Àwọn people yóò lè learn national cake ni wọn ò lè learn.
Wọn ò lè lẹ́nu o. Wọn ò lè lẹ́nu o. Wọ́n á tún lọ ṣe will ní ṣe will ló dá wàhálà lẹ̀.
Ẹ mọ nǹkan tó ṣe ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ tó sọ̀rọ̀ pé ṣé ọmọ ló sọ̀rọ̀ pé kí wọ́n lẹ̀.
Ẹ wọ́n á tún ṣe will ni. Àwọn politician wa.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, wọn ò lè lẹ́yìn ṣe mọ.
Sir.
So wọ́n òun ló jẹ́ kí wọ́n dájú bẹ́ẹ̀ yẹn tán, òun ló jẹ́ kí wọ́n dájú bẹ́ẹ̀ yẹn.
Ǹjẹ́ ẹ mọ̀ pé Ọ̀yọ́ Ọ̀yọ́ State, Ọ̀yọ́ State and Ọ̀ṣun State, àwọn méjèèjì ni wọ́n ní the youngest House of Assembly ní Nàìjíríà. But kí ni àwọn tó wà ní house yẹ kí náà ṣe fún wa? So politics in Nàìjíríà, ìgbà tí mo gbọ́ pé wọ́n máa exhume òkú Akálà, kò ní èmi ò tiẹ̀ wà worried. Ẹ̀kọ́ ló yẹ kó máa jẹ́ fáwọn politicians yòókù, bọ̀ wọn ò lè learn. Bí nǹkan tí Sita Debbie sọ, ibi tí wọ́n ti wọ̀ kán tó dépò yẹ, igbó ọ̀dájú ni. So humanity ò sí lára wọn mọ́, humanity kankan ò sí lára wọn mọ́. Rádaràda nílùú yẹ, rádaràda.
Àwọn people yẹn kálá gan, wọ́n kálá gan. Ẹ wá dúró ogún tó kó tó filẹ̀ tó ń díje táwọn ọmọ yẹn tún ní tẹ́lọ́rùn náà. Ẹ wá dúró ogún tó
Níbo náà ń kówó lọ?
Ẹ wá dúró ogún tó wà máyà tó filẹ̀ tó ti wá gbogbo ilé ayé málà bí ẹni pé wọn ò ní kú mọ́. Òun nìyẹn.
Gbẹ̀yìn irú wọn ṣe máa ń rí nìyẹn. Gbígbẹ̀yìn irú wọn ṣe máa ń rí nìyẹn. Ló fi dáa ká
Àwọn náà wọn ò rán bàbá wọn, àǹtí Kẹ́mi náà ò rán bàbá wọn, bàbá wọn ò lọ bí ikú bàbá wọn.
Ṣé àti Kẹ́mi tí ò lọ bí òkú bàbá ẹ̀ tó ní kó má tag òun mọ́, Ṣé ńgbà tó wọ́n fẹ́ tag ẹ̀pà tó jáde sọ̀rọ̀ Punch gbé náà.
Ó tẹ́ tó ní wọn gbọ́dọ̀ àwọn náà wọn celebrate bàbá wọn. Àwọn náà pọ́n bàbá wọn lé online náà. Ẹni tó pè wọ́n pé bàbá wọn kú gan, wọ́n gbé ṣépè ni.
Wàláì.
Wípé kó má pè wọ́n sílẹ̀.
Tó ní kó má tag, ó ní kó má orí Punch mo ti rí news yẹn tó ní kó má tag. Oh my God.
Ah, ó wá di gídígbò báyìí o. Torí àwọn máa
Bàbá èèyàn kú, ó ní kó má tag wọn.
Ẹ
Bàbá èèyàn kú, ó ní kó má pè wọ́n sí.
Wàhálà ẹ̀kọ́ àǹtí Kẹ́mi ò gbé fọ́tò bàbá wọn sórí péèjì wọn rí, wọn ò dẹ̀ gbé nígbà bàbá wọn kú gbé pé "Ah, I miss you daddy", kò ṣẹlẹ̀ rí.
Instead of that, àwọn ìwà burúkú tí bàbá wọn hù sí wọn ni wọ́n òun ni wọ́n fi ṣe goodbye fún.
Ọlá pé bàbá yẹn ò ní lọ́kì ni.
Wọ́n sọ story bàbá wọn ni.
Wọn kàn fẹ́ sọ bàbá wọn sí bully kan, drag bàbá wọn bí wèrè. Ọlá pé àwọn blogger ọkọ̀ ti kún síbẹ̀, ọkọ̀ ti kún síbẹ̀ ẹ̀ ni. Kó jẹ́ àwọn gọ́gọ́ blogger ò ra wọn bí wọn busy. Kó lọ jásìkò tó busy ni ọ̀rọ̀ tó sọ pa bàbá wọn kò ẹ̀ bá mọ̀ pé wọ́n sọ dáadáa ń pa bàbá wọn. Ojú bàbá yẹn bàjẹ́, ìyẹn tún bàjẹ́.
Ẹ mọ̀ pé irọ́ pọ̀ lára nǹkan tí Dr.
Ìyẹn náà ṣe governor.
Kẹ́mi máa ń sọ.
Ìyẹn náà ṣe governor, káwá gbọ́ pé ìyẹn kú ìṣẹ́kù ni.
Gbogbo àwọn gómìnà wọn bẹ̀yẹn gan náà, ẹ̀yìn Àjùmọ̀bí gan náà ò dáa. Ọlọ́run dáríjì mí.
Ẹ̀ nà ó òótọ́ bá wí tán, gbogbo wọn wá lọ kọ́lé, wọn wá kọ́ sàárè wọn bíi paradise. Bẹ́ẹ̀ pé bọ́ọ̀run ṣe rí ni ẹ̀, wọ́n á tún gbé èsì síbi tán sì kú sí, wọ́n á tún gbé èsì síbẹ̀. Ṣé kọ́ lè wọ́n pọ̀ lọ ọ̀run ni?
Oúnjẹ kọ́, oúnjẹ ikán.
Ní ìmọ̀ọ́dún tó fẹ́ fi ṣe gbogbo yẹn dà, ṣé wọ́n á ṣe for 40 years kẹ́ ẹ tún gbé èsì síbi tẹ́ sìnkú sí?
Bí ìyàwó Àbàṣà ń jèlò, mo rí news yẹn náà ní Punch tó sọ pé ọkọ òun ò jalè, pé tó sọ pé ọkọ òun ò kówó jẹ, pé gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń pa tó ń gbé news pé owó tọkọ òun kó pamọ́, pé ọkọ òun ò kówó jẹ. Ọkọ ẹ̀ ò kówó jẹ, ó kówó mì ni. Ọkọ ẹ̀ kówó mì ẹ̀ àṣọ ọkọ ẹ̀ ò kówó jẹ lóòótọ́, ó kó òun kó mì ní tiẹ̀ ni. Àdúrà kan tó kó yẹn tó sì pàpà ń rí ó lọ́kọ ò kówó jẹ. Mọ́ ní ẹ máa gbọ́rọ̀ burúkú irú ròǹbòrùn aya olè.
Sáà.
Ẹ mọ̀ pé first born Àjùmọ̀bí náà sọ pé first born kú, àkọ́bí obìnrin.
Ẹ tó kú sí London.
Ẹ torí mo gbọ́ pé gbogbo wọn pátá.
Wàláì, wọn nǹkan tí bàbá wọn ti ṣe sílẹ̀ ní gbogbo wọn ń jẹ.
Náà obìnrin náà kú dànù.
Bọ́dà láti sí àti ẹ̀rí tẹ̀ ní Àjùmọ̀bí yẹn kò dáa rárá o. Ah, tẹ́ bá ń gbọ́ hooligans governor number one ni ní Àjùmọ̀bí.
Bọ̀dá láti ṣe rí Àjùmọ̀bí yẹn, ṣe rí ngbà yẹn, ìgbà yẹn mo wà ní school, so wọ́n máa ń ṣe ètò kan gbà tájùmọ̀bí tó ń ṣe governor, wọ́n máa ń ṣètò kan ní Ọ̀yọ́ State, wọ́n máa ń sọ pé "Ask the Governor" every Saturday. So ọjọ́ kan, so tí wọ́n bá dẹ̀ ti ń ṣe program yẹn, wọ́n máa ń ṣe ojú òpó sílẹ̀ láti pé káwọn èèyàn kí wọ́n máa ń ṣé mo ní wọ́n máa ń pè wọlé ni àbí mo ní wọ́n máa ń ka àwọn lẹ́tà tí wọ́n máa ń pè wọlé. Yes, wọ́n máa ń pè wọlé. So níjọ́ yẹn, nǹkan tó jẹ́ kó close program yẹn nìyẹn o, Ask the Governor yẹn. So èèyàn kan wá pè wọlé lọ́jọ́ kan, ó ní òun kàn ní kó sọ fún ni ó kọ́kọ́.